Wọ òwe tó dìtàn ni, òwe tó gbajúgbajà tí gbogbo ayé mọ̀ ni. Òwe yìí lọ báyìí pé àgbà ló ń wa àgbà, olókùnkùn ní wa Adéńlé. Kí ló bí òwe yìí? Kí ló ṣẹlẹ̀? Kí ni ìtàn tó fi tó òwe ìfì jáde? Ọyẹ ẹ̀pọ̀ nílé kejì, ẹjẹ́ àjọ wa gbọ́, ẹjẹ́ àjọ wa kẹ́kọ̀ọ́ nínú ìtàn yìí. Ọba ni Adéńlé lọ́sọ̀gbò. Adéńlé tà ń sọ yìí, ọba ni. Bẹ́ẹ̀ ìlú Òṣogbo ló ti jọba. Bẹ́ẹ̀ bá dòṣogbo Òròkì, tẹ́ ń lọ sọ́nà Ìgbònà, ẹ rí ààfin Adéńlé. Adéńlé ọba, ọba aládéńlé. Ṣùgbọ́n Adéńlé tà ń sọ yìí, lára àwọn ọba tó ti jẹ sẹ́yìn nílùú Òṣogbo ni. Kódà mo lè sọ fún yín pé ọba tó gbajúmọ̀, tó mọ̀wé, kódà ọba tó gbáfẹ́ ní Adéńlé o. Mo ní ọba tó gbajúmọ̀ tí gbogbo ayé mọ̀ tó gbafẹ́ ládéńlé. Ó ṣe. Lára ìlú Ọ̀ṣun nílùú Òkùkù wà. Lára ìlú Ọ̀ṣun, lára ìlú Ọ̀ṣun nílùú Òkùkù wà. Olókùkù tìlú Òkùkù. Kí ló wá bí òwe gan-an? Kí ló bí òwe gangan tó bí òwe àgbà ní wàgbà ní wàgbà, olókùkù ní wà Adéńlé? Láyé ọba Adéńlé gẹ́gẹ́ bí ọba ìlú Òṣogbo, ìyún Ataọ̀jà tìlú Òṣogbo. Mo ní Adéńlé ọba yìí, ó lówó, bẹ́ẹ̀ ló lẹ́sìn lẹ́ẹ̀kan, ó gbajúmọ̀, ayé mọ́ ọ mọ̀ọ̀yàn. Bó ṣe mọ̀ọ̀yàn tó, nǹkan kankan bẹ̀yìn ajá Adéńlé jẹ́. Ìtọ́ ba eyín ajá Adéńlé yìí tó bàjẹ́ ni pé bí Adéńlé ṣe lówó tó, tó mọ̀ọ̀yàn tó, tó mọ̀wé, tó gbajúmọ̀ tó, tó ní mọ́tò tó léèkàn lọ́wọ́, ǹjẹ́ lẹ mọ̀ pé Adéńlé tó jẹ́ ọba ìlú Òṣogbo yóò lè dá mọ́tò wà? Ó mọ̀ pé olówó lòun, kí làápà máa wá tá a máa tún dára wa láàmú, tá a máa wa mọ́tò fúnra wa bí? Adéńlé rí rẹ̀ gẹ́gẹ́ bíi pé ọ̀rọ̀ tí ilẹ̀ tówó bá ṣe ti ọ̀rọ̀ tówó bá ṣe tilẹ̀ ni ó gbé. Kókó lẹ̀ dára ẹ̀ láàmú láti kọ́ mọ́tò. Ó wá gba dírẹ́bà kan. Bí Adéńlé ṣe lówó tó, dírẹ́bà ní wa Adéńlé o. Gbogbo ibi tí Adéńlé bá fẹ́ lọ, dírẹ́bà ni ó wà á. Ṣé ẹ wá mọ̀ pé bí Adéńlé ṣe lówó tó, tó gbajúmọ̀ tó, bí ó bá ti sí dírẹ́bà, Adéńlé ò ríbi kankan lọ. Nígbà tó jẹ́ wípé Adéńlé òkulẹ̀ mọ́ mọ́tò wà. Ọba tó jẹ́ olókùkù, iyún ọba ìlú Òkùkù, ọ̀rẹ́ tímọ́tímọ́, ọ̀rẹ́ kòríkòsùn nínú òun àti Adéńlé. Nígbà tí ọjọ́ gorí ọjọ́, oṣù gorí oṣù, wọ́n pe ayẹyẹ kan láàrin àwọn lọ́balọ́ba. Bẹ́ẹ̀ ti mọ̀ pé láyé àtijọ́, ẹ ti mọ̀ pé láyé àtijọ́, àwọn ọba èyí sábà jáde, wọn èyí sábà rójú ọba lọ níta gbangba káàkiri. Tí èyí bá ṣe pé wọ́n bá pe àpè ayẹyẹ kan tó jẹ́ wípé ó gbajúgbajà tí gbogbo èèyàn mọ̀ tó lókìkí, ní làwọn ọba máa ń jáde láyé àtijọ́. Ní ayẹyẹ kan bá wáyé nílùú Ìkìrun, àwọn ará Ìkìrun pe ayẹyẹ ọdún Ìkìrun tó jẹ́ wípé ọdún tó gbajúgbajà ni. Wọ́n sì pe Adéńlé, wọ́n pe ọba, wọ́n pe Òkùkù. Adéńlé àti Olókùkù wọ́n pàdé lóde ayẹyẹ yìí. Nígbà tó jẹ́ wípé bọ́ba àti ọba wọn bá pàdé ara wọn, ayẹyẹ wọn ti pàdé nígbà àwọn èyí jáde fòlòfòlò falafolo.
Adéǹlé àti Olókùkù tó jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́, yálà pé wọ́n ọ̀tọ̀ ní ká pera wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀, débi pé láyé ìgbà tá à ń sọ yìí kò sẹ́rọ̀ ìbánisọ̀rọ̀. Wọ́n pe ayẹyẹ yìí, Alókùkù àti Adéǹlé wọ́n pàdé ara wọn láyẹyẹ yìí o. Inú àwọn méjèèjì ó dùn ún pàwọn tó ríra àwọn tó fojú rinjú. Nígbà tí wọ́n ríra wọn, wọ́n sọ̀rọ̀ nínú yẹ̀wù, wọ́n sọ̀rọ̀, wọ́n fẹ́ẹ́ pẹ́ wákàtí kan, wákàtí 2, wákàtí 3, wọ́n pẹ́ dáadáa torí pé wọ́n mọ̀ pé lẹ́yìn báwọn tó ríra àwọn yìí, ó tún dìgbà Ọlọ́run ló tún mọ̀ gbà táwọn ó tún pàdé ara wọn, táwọn ó tún ríra. Lásìkò tí àwọn ọba yìí tó wà nù ilé tí wọ́n ń gbádùn ara wọn, tí wọ́n sọ̀rọ̀ tínú wọn ń dùn. Ẹ má gbàgbé pé mo ní Adéǹlé yìí kò lè dá mọ́tò wá, dírẹ́bà ló gbà. Àsìkò tí àwọn ọba yìí tí wọ́n wà nù yẹ̀wù ní dírẹ́bà Adéǹlé bá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ Adéǹlé o. Ó ń sọ̀rọ̀ Adéǹlé fún àwọn ẹ̀ṣọ́ àwọn ọba yòókù tí wọ́n jọ wà. Dírẹ́bà Adéǹlé ní bẹ́ẹ̀ ṣe ń wọ ọba yìí, ó tiẹ̀ ń fìyà jòun, òun fìyà jòun, kódà òun ò gbádùn lọ́dọ̀ ọba yìí, wàhálà ti pọ̀ jù, wàhálà lọ́tún, wàhálà lósì, kò tiẹ̀ ṣe kíní kan, kò tiẹ̀ ṣe kókó gbá, kò ṣe bàbá àsásùn. Dírẹ́bà Adéǹlé ó ro ẹjọ́ Adéǹlé fún àwọn ẹ̀ṣọ́ àwọn ẹni tó tẹ̀lé ọba àlùbòmíì, ó ń rojọ́ Adéǹlé fún wọn. Ní dírẹ́bà Adéǹlé bá tún tọrọ, ó bá ní bẹ́ẹ̀ àti ẹ̀ṣẹ̀ ń wò mí yìí, mo ti pinnu láti dá ọba Adéǹlé lóró. Òun kúkú mọ̀ pé bó ṣe wúlò tó jẹ́ ọba lòun náà wúlò lásìkò ibi tóun wà, torí pé òun gangan òun náà wúlò láàyè ara òun. Òun ó sì fi yé Adéǹlé pé òun náà ṣẹran rírọ̀. Àwọn tí dírẹ́bà Adéǹlé ń rojọ́ ọba kábíyèsí Adéǹlé fún.